Níbi tágbé ti ń ṣe yẹn, wọn ò gbà kó ní machine yẹn kó lọ, but machine yẹn ń ṣe slow lọ́wọ́. Meanwhile, mo ní kó gbẹ̀gbẹ̀ wọn kó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Orí tó ń bá ṣe bí òun ọmọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá kọ́mọ́ dàbẹ́ pé yọ́ dàbẹ́ pé bóyá òun gbé criminal kan ní láàrin kí ni ẹ̀kọ́ pàṣẹ kọ́kọ́ gbọ́n tó ń wí. Àìgbà tó di pé ó tó wá rí wípé ó ti já sí wípé wọ́n ń lù mí ni, wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ kó bí tí ń bù mí. Ìgbà yẹn gangan ló tó ẹsẹ̀ wá mọ̀ pé àà ẹni bí ni wọ́n. Àwọn onítaxi náà wá dúró tí wọ́n ti fi dá go slow lẹ̀. Bí bọ́bọ̀ ẹ̀ ṣe zoom up báyìí, bẹ́ẹ̀ làwọn onítaxi ọ̀kan tẹ̀lé wa lẹ́yìn, ọ̀kan tẹ̀lé wa lẹ́gbẹ̀ẹ́ láti fi protect bá ń ṣe ń lọ. Àwọn náà sọ fọlọ́kadà yìí pé kó lè tè mọ́ sáré, àwọn ọmọ protect. Wọ́n sọ fún wa bẹ́ẹ̀ mọ́ kán wọn lọ. Kí ni bàbá yìí ṣe fún wọn báyìí tí gbogbo wọn fi ń ṣe nǹkan tó ń ṣe pẹ̀lú ẹ̀? So for seeing me in court, fẹ́yìn tẹ́ ẹ mọ̀ sọ pé lọ́ba níkà lọ sí court, for seeing me in court, in táwọn èèyàn ń ṣe lẹ́gbọ́n yẹn o. They attack me, they bully me. So tí mi ò bá ṣe fídíò lónìí, wọ́n rò pé òòka táwọn lòun ń ṣiṣẹ́ ni. Ẹ ò believe àbí? Wọ́n ò lérò pé bóyá òòka, torí àwọn tó ń sáré káwọn náà wà tàwọn, wọ́n ti fọkàn sí wípé àwọn ní àlùwò kan pé tí lọ́ba níkà bá ṣubú gbé.
Sẹ́yìn rántí pé bàbá yẹn ṣe fídíò kan rí, ó tún ẹni tó ọba wá nà mí, ọba yí àwọn tó bí ọ jẹ́ ò ní jí láàárọ̀ ọjọ́ kejì. Bàbá yẹn ṣe fídíò yẹn bẹ náà láyé o.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ló dé táwọn tí wọ́n nà wọ́n tẹ́ mọ̀ pé wọ́n na àwọn tí wọ́n sì kà mí mọ́ wọn, wáì táàtì ìkú látàrí? Kí ló dé tọ́lọ̀ ń sọ wa láti Ìbàdàn ká fi délé?
Nígbà tẹ́ ẹ̀ ná bàbá.
Bàbá tó wá ń parọ́ pé ẹnìkan commander Hisbon.
Ẹ̀ẹ́dùn àwọn isbọ̀ wọ́n ṣàlàyé nípa àwọn isbọ̀.
Ẹ wàá ṣàlàyé ilé náà fáwọn Hisbon, commander Hisbon tó nà yìí, tó tẹ̀lé wa lọ Ìbàdàn tó nà yìí. Bàbá yìí lọ jáwọ́ nọ́ra dáradára. Bójú ọba tì yín, bàbá Subairu Taofik lọ́ba níkà, bójú ọba tì yín, ojú ń tara àdúgbò. Ẹ̀yin lójú òtì, ojú ń ti ara àdúgbò, ojú sì ń ti ara Ògbómọ̀ṣọ́.
Bàbá fẹ́ gbowó ni bàbá ṣe ní tí wọ́n bá sọ fáwọn ẹ̀wọ̀n.
Lọ́ba níkà, ibi ẹ bàálù ìjẹ́dé ó tó gẹ́.
Ẹyẹ tó ń mú mi lẹ̀ fún wa.
Ẹ má tó mú mi Ẹ rí i pé ìlú yìí ti sinmi láti bí ìbẹ̀rẹ̀ month yìí, this month yìí, online sinmi, Ògbómọ̀ṣọ́ gan sinmi.
Ẹ má mú gbẹ wá. Ìmọ̀ àwọn gan à ń gbé nǹkan mi.
Ẹ wá rí i pé Ògbómọ̀ṣọ́ sinmi.
Ẹ̀tọ́ wa lọ wú.
Ọlọ́run fún Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀.
Èmi ò sábà gbẹ́nà kóòtù lánàá, ẹnì kankan ọ̀mọ́ nùnú.
So ẹ tó wá rí i pé ìlú yìí sinmi, Ọlọ́run fún Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀ ní month yìí tá a ṣe òpin, yóò ti máa rí bẹ́ẹ̀, yóò máa rí bẹ́ẹ̀ lọ. Ẹ tó wá lọ gbé omi jáde. Bàbá Subairu Taofik lọ́ba Ẹ lọ ronú àtúbọ̀tán kẹ́ ẹ lè parí ẹ̀ síbi tó dáa.
Ẹ sábà dà lúrú.
Ẹ lọ ronú àtúbọ̀tán kẹ́ ẹ lè parí ẹ̀ síbi tó dáa. Àwa náà lágbàlẹ́ o, a sì lásọ rẹ lórí kọ́. Àmọ́ tí wọ́n ń dùn mí ni pé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ẹlẹ́ láwọn ọmọ pé tẹ́ ẹ̀ ṣe ní ẹ̀yà àtàwọn ọmọ yìí lẹ́jọ́ sí kíni lẹ́jọ́ ṣe ẹ̀ wá ní kankan nú àwọn ọmọ tó lè pè é pé bàbá mi ní tẹ́ ẹ̀ ṣe yóò dáa, ẹ má ba ayé wa jẹ́. Ẹ lọ jáwọn gbogbo tẹ́ ẹ̀ ṣe yìí. Gbogbo mọ́ sọ pé ibi tẹ́ ẹ dàrú dé, tẹ́ ẹ bàjẹ́ dé, tẹ́ ẹ kọ́ gbogbo fídíò yìí ń bẹ online. Ta ni ọmọ yìí? Eléwo ni ọmọ yìí?
Àwọn tẹ́ ẹjọ́ wà gan ẹ̀ tẹ́ bá gbé yìí lónìí, bàbá dọ̀la ẹ kéré iṣẹ́ lọ́la.
Ẹ tó wá ń parọ́ pé wọ́n nà yín nìbàdàn, ẹ tó wá ń ka ọkọ̀ yìí mẹ́jọ, ẹ tó wá ka obìnrin mọ́.
Ẹ àwọn tó nà yìí mélòó la gbogbo ara yìí?
A fẹ́ rí evidence ibi tí wọ́n ti nà yín, bóyá fídíò or picture, tàbí ẹni tí wọ́n nà yín lójú ẹ̀, ẹjọ́ ṣe fídíò.
Wọ́n sì dá àwọn tó nà yín Àwọn tó nà
ẹni ẹ wá máa júwe ẹ tó ṣe kíni tọ́nà wọn. Àbáwọn tí wọ́n lò yìí tí wọ́n lo max, wọ́n fi nǹkan bójú, wọ́n lò bómú. Àà àà àà, wọ́n ní tàbá ń sọ̀tẹ̀ kọ̀rọ̀, ẹ jẹ́ ká máa rántí gbangba. Fídíò tẹ́ ṣe, Subairu Taofik ló bá ní ká tó ẹ pé fídíò yẹn bá dá yín lójú, wáì tẹ́ lọ delete ẹ̀ kó lọ láì?
Àbọ̀ bí mo ṣe tó jáde yìí nísìnyí, wọ́n ẹsẹ̀ tó wọ́n láti ṣe mí.
Tẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn ti jáde tí wọ́n bẹ́ẹ̀ ti ṣe, àwọn èèyàn ti kọ́pì sọwọ́. Mo mọ̀ pé inú pẹ́ ẹ̀dá kọ mi, mo mọ̀ pé fídíò yìí ń bọ̀ tẹ́ padà sọ pé ọmọ ẹ̀ náà wà láàrin wọn. Tí ń bá wà láàrin wọn, kí ni tẹ́yẹ̀ bá nà yìí, kí lọ́lọ́pàá ń ṣe nílùú?
Ibi tí a sì wà lánàá kò jìnnà sẹ́lẹ̀yẹlé.
Ibi tá a wà ní Ìbàdàn lánàá kò jìnnà sí Ẹlẹ́yẹlé nìbàdàn náà. Wọ́n ìtẹ́ ìgbà police station lọ pé àwọn kan nà mí, ká wá arrest àwọn tó nà yìí. Ok, ẹ wá ṣe yẹn, ẹ ti kú òní Ìbàdàn, ẹ ti dógùnmọ̀ṣọ́ látàná. Wọ́n ìtẹ́ ẹ lọ sí station. Owó ní police station bẹ́lẹ̀ ẹ lọ, sóòsó bẹ́lẹ̀ ẹ lọ, monitoring bẹ́lẹ̀ ẹ lọ, civil defence bẹ́lẹ̀ ẹ lọ, Àmọ̀tẹ́kùn bẹ́lẹ̀ ẹ lọ. Láwọn márùn tí mo rántí tẹ́jẹ́ security lÓgbómọ̀ṣọ́ láàmú, ẹ lọ síbẹ̀ yẹn, kẹ́ ẹ lọ report, kẹ́ wá invite wa, kẹ́ ẹ wá fi evidence ibi tí wọ́n ti nà yín, kẹ́ ẹ wá fi hàn.
Ẹ wá fẹ́ dà lú.
Ẹ wá fẹ́ dàrú. Ṣe rí èpè tẹ́?